Hey, ẹ̀yin èèyàn, drama ńlá ṣẹlẹ̀ lónìí o láàrin àwọn àjọ DSS àtàwọn prison yard. Ẹ wá wò ó, kódà ìgbájú ìgbámú fàjọ prison yard Emefiele lójú ẹsẹ̀, wọ́n tún tún òun gbé, wọ́n tún gbé ni o. Àwọn àjọ DSS wọ́n tún ti arrest ẹ̀. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ lọ́wọ́ kan, mo mọ̀ tún ti gbé e dé o, bó ṣe ń lọ. Ìròyìn èyí tó tẹ̀ wá lọ́wọ́ báyìí, drama ńlá ṣẹlẹ̀ lónìí nílé ẹjọ́ o. Ọlọ́ngbọ́, drama ni wọn ò rírú ẹ̀ rí. Ẹ wá wá àwọn àjọ DSS pẹ̀lú àwọn ti prison yard tí wọ́n ní àwọn làwọn ó gbé Emefiele lọ. Ẹ wá wò bí wọ́n ṣe faṣọ mọ́ra wọn lọ́rùn, ìgbájú ìgbámú nílé ẹjọ́ nílùú Ìkòyí lónìí. Àwọn àjọ DSS wọ́n gbìnàyà. Ẹ bá rí wọn bí wọ́n ṣe ń ṣe, fọ́nrán bẹ́ẹ̀ ń bí mo máa fi hàn yín. Ẹ wò ó bí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n tún tún Emefiele, wọ́n ti tún gbé o, wọ́n ti tún gbé o. Ní nǹkan bí ọwọ́ aago 3 ó kọjá àṣẹ́jú 3, òun làwọn àjọ DSS ni wọ́n lìdí Emefiele jáde látinú kóòtù. Ẹ ṣe é rí mọ́tò Helios yìí tí wọ́n fi gbé wá? Wọ́n ní ó yá, Emefiele máa wọnú ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, a ti kọ́kọ́ ro ìròyìn rẹ láàárọ̀ wípé àwọn ilé ẹjọ́ gíga nílùú Èkó wọ́n mọ̀ ti dájọ́ wípé Emefiele ó yá, ẹ filẹ̀ o. Ẹjọ́ tí ẹ̀yin DSS àtijọba àpapọ̀ tẹ́ ẹ pé Emefiele, ilé ẹjọ́ ní wọn ò ní fáàtì lọ́wọ́ o, pé torí ìdí èyí wọ́n ní ó yá, ó yá, ó yá, ₦20 million k'Emefiele ó lọ san, kó sì wò ní ìdúró kan tó ní ó san 20 million lẹ́yìn ẹ̀kẹ́ fílẹ̀ kó mọ̀ lọ. Ṣe ń rí dírámà bẹ́ẹ̀ ṣẹlẹ̀ lónìí? Ọlọ́ngbọ́, ẹ wá wò gbájú, wọ́n ti gbé Emefiele, wọ́n gbé padà, wọ́n gbé, wọ́n ní àwọn ò ní gbàṣẹ́, àwọn ò lè fi Emefiele lẹ̀. Ilé ẹjọ́ ó sì ti dájọ́, ó ní ẹ gba béèlì ẹ̀ kó mọ́ lọ. Àwọn àjọ prison àwọn dúró wípé àwọn ó ṣe kíni, báwọn ò gbé Emefiele. Àwọn DSS yarí pé kò sí ní tó jọ. Ẹ wá wò ó, ibi tí dírámà gan ti ṣẹlẹ̀ nìyẹn o, tí dírámà ti bẹ̀rẹ̀ wípé ẹ̀yin lẹ́ gbé, àwa kọ́ là gbé, tó ti di pé àwọn àjọ DSS wọ́n faṣọ ẹbẹ́ rí wọn, wọ́n faṣọ mọ́ prison yard officer lọ́rùn, kó gbájú kó gbámú bò ó. Ẹ wò ó, ó lágbára lónìí nílé ẹjọ́ nílùú Ìkòyí. Dírámà ńlá ni. Ilé ẹjọ́ dẹ̀ pàṣẹ wípé ẹ fi Emefiele lẹ́ẹ̀kan gbonídùúró, ṣùgbọ́n àwọn àjọ DSS sọ pé kò sí ní tó jọ. Ní bí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn àjọ DSS ń bẹ nínú mọ́tò wọn, kódà ọwọ́ ara wọn báyìí ni wọ́n lead Emefiele jáde pé ó yá ní lẹ́rọ̀, ó yá, tètè máa jáde, máa wọnú mọ́tò wa lọ. Bẹ́ẹ̀ bá gbàgbé, ààrẹ Tinubu gbàrà tí wọ́n dé, òní wọ́n jáwé gbélé ẹ f'Emefiele. Lẹ́yìn ìgbà tí wọ́n jáwé gbélé ẹ f'Emefiele, làwọn àjọ DSS ni wọ́n sì ti hàn ntí ìdí tí wọ́n fi gbé wá ilé ẹjọ́ lónìí wípé wọ́n fẹ̀sùn k'Emefiele wípé ó ń ṣe kí ni, àwọn bá bọn, àwọn bọ́ta àbọ̀n lé rẹ̀. Ṣùgbọ́n níbi mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Emefiele ó tún ti padà sọ́gbà àwọn àjọ DSS. Kódà ẹni tó jẹ́ lọ́ọ̀yà Emefiele, wọ́n fẹ̀hónú hàn, wọ́n láwọn ti gbọ́ pé wọ́n rí arrest ẹ̀. Ṣùgbọ́n èmi lè confirm fún yín báyìí o lọ́dọ̀ tí wá ń bí níléeṣẹ́ Àràbà wípé Emefiele tún ti padà sọ́gbà àwọn àjọ DSS. Kí wá ló ṣẹlẹ̀, bó ló ṣe rí? Ẹ̀yin èèyàn, ẹ máa comment, ẹ máa share ẹ̀. Àwọn lọ́ọ̀yà Emefiele nù wo ẹ, inú wọn ò dùn, wọ́n ń para, wọ́n ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣebí ilé ẹjọ́ ti pàṣẹ, bó lẹ́sẹ̀ ṣàìgbọràn sí ilé ẹjọ́, bó lẹ́sẹ̀ máa ṣe kinní kan, bó lẹ́sẹ̀ ní máa ṣe kinní kan, bó lẹ́yìn èèyàn, bó lẹ́sẹ̀ rí sí Emefiele? Àwọn àjọ DSS wọ́n ti ṣe kinní, wọ́n ti rí arrest ẹ̀. Àwọn èèyàn kan sọ pé ìgbà tí ilé ẹjọ́ ti dájọ́ yẹn, ó yẹ kí àjọ DSS kí wọ́n gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu wípé tí wọ́n ṣe yẹn ó lòdì sófin. Àwọn kan ní bóun náà ṣe fílẹ̀ pé ṣé wọn ò mọ tí Emefiele dánwò lásán ni, bóun gan nílé ẹjọ́ gan ó ṣe ẹgbọ́n èwo wà láwàá gbàgbọ́. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ti gbé Emefiele o. Emefiele ti padà sọ́gbà àjọ DSS. Kí lẹ̀yin rí sí? Ẹ máa comment, ẹ máa share ẹ, ẹ máa comment, ẹ máa share ẹ, ẹ máa comment, ẹ máa share ẹ. Bó ló ṣe rí lára tiyín? Mo ní kí n sáré mú wá ni. Ẹ wò ó, a sì ń bọ̀ wá ṣètò. Bẹ́ẹ̀ bá gbàgbé, adájọ́ tó dájọ́ lónìí nílé ẹjọ́ gíga, adájọ́ Nicholas ní o, ẹ lónìí gbogbo ń tẹ́ ẹ rò, ẹ wò ó, èmi ò gbà, ẹ ní ẹ̀rí kan tó ṣe gbòógì ẹ tó dájú ẹ Pẹ̀lú gbogbo ohun tí ẹ sọ. Ṣùgbọ́n agbẹjọ́rò ti Emefiele, Joseph Daudu, Senior Advocate of Nigeria, SAN, kódà alàgbà ọ̀hún, òun gangan ló lórí àwọn adájọ́, ìyẹn olórí àwọn agbẹjọ́rò ní Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, NBA, former NBA president. Èmi wá ń béèrè béèrè kan pé kí ló dé in the first place táwọn àjọ DSS táwọn náà fi lọ wá àwọn agbẹjọ́rò ńláńlá bíi bàbá Fẹ́mi Fálànà, bí àwọn agbẹjọ́rò tẹnu wọn mú ṣáṣá tó jẹ́ SAN, tó fi wá jẹ́ pé agbẹjọ́rò kan báyìí tí ò fi bẹ́ẹ̀ ló kọ tí ì ṣe SAN ó làwọn ń lò? Ṣé torí pé wọ́n ti mọ̀ káwọn ò ní filẹ̀ ni, àbí kílẹ̀ yín rò? Bó ló ṣe jẹ́? Drama ńlá ni o, drama ńlá gidi ó ṣẹlẹ̀. Ọlọ́ngbọ́, ó fẹ́ ni wọn ò rírú ẹ̀ rí. Ó ṣẹlẹ̀ nílé ẹjọ́. Ẹ̀yin èèyàn, ẹ máa share ẹ̀, ẹ máa comment. Àwọn àjọ DSS gbìnàyà, wọ́n ní kò sí tó jọ Emefiele àní fiọ́lẹ̀. Ó yá, ẹ máa bá ń share ẹ̀ kó gbọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Latest update lórí ọ̀rọ̀ Emefiele nìyẹn. Bẹ́ẹ̀ yóò bá ti subscribe sórí ìkànnì wa lórí YouTube, ó yá, Àràbà TV, ẹ subscribe lówó kan, ẹ kẹ́sì tán notification yín lẹ̀, ẹ o kẹ́ ẹ lè mọ́ gbádùn gbogbo àwọn update èyí tá a mọ̀ mú wá fẹ́yìn èèyàn wa lóòrèkóòrè. Bákan náà, orí Facebook ń kọ́, à ń bẹ́ńbẹ́, Àràbà TV náà mọ̀ ní. Ó yá, ẹ follow wa, notification yẹn tàn lẹ̀. TikTok, à ń bẹ́ńbẹ́, Àràbà TV. Bákan náà ń kọ́ ẹ orí Instagram, à ń bẹ́ńbẹ́, Twitter, à ń bẹ́ńbẹ́, Thread náà, à ń bẹ́ńbẹ́. Ẹ máa share ẹ kó máa dọ́dọ̀ àwọn èèyàn wa. Ẹ wò ó, ibi tá a sì rí mọ́ for now nìyẹn. Báwọn tuntun míì bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́, ọlọ́ngbọ́, mo fi dá yín lójú pàní já yín tàn mọ́, àmọ́ mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, drama ńlá, drama ńlá. Ẹ wò, á pàdé later. Bó ṣe ń lọ òun náà ni láti iléeṣẹ́ Àràbà Tẹlifíṣàn.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.